Ètò ìṣì ń tẹ̀síwájú. Mo kí gbogbo yín kú ọdún tuntun tó ń bọ̀ lọ́nà, pàápàá jùlọ kú ayẹyẹ ọdún Kérésìmesì. Ẹ ti wò pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ètò lónìí ló dàbí pé ó fẹ́ yàtọ̀ díẹ̀. Ẹ wò pé Àtàbàtúbú wọ́ọ́rọ́ eléyìí wá sórí ètò rí ara ẹ̀ náà ni ara fáwọn Fátímọ̀ wà. Ẹ sọ pé bàbá yìí tún dúró ṣètò ó ní bó ṣe jẹ́, torí pé ó bá ti kérésì dé. Ẹ bá tún òbí là ti ń taná lórí mi àbí ọ̀taná mọ́ ni? Ẹ gbà mí, tí ń taná, tí ń taná ó ní láti taná torí àná la ṣe ìparí kérésì, ó yẹ kó sì taná dé ní kí nẹ́pà ò tó múná lọ. Ẹ gbójú àsókè kẹ́ bá ń wo àlejò mi, Abọ́sẹ̀dé Ògúnbíyí, àbí ẹ̀yìn tá a mọ̀ sí Abi Mega Plus. Ẹ kọ́ bá ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí àwọn olólùfẹ́ yín lé náà kákọ́ mọ̀ láti bẹ̀.
Ẹ mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílé lóko, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́. Mo kí wa kú ọdún, àkú kérésì àti ọdún tuntun tá à ń wò lọ́kàn. Mo gbàdúrà pé a bá wa láyé, a bá wa láàyè, a bá wa nínú ọrọ̀ àti ọlá. Èmi ọmọ yín Bọ́sẹ̀ Ògúnbíyì tí gbogbo ayé mọ̀ sí Abi Mega Plus, mò ń kí wa pé a kú ọdún, ẹ ṣé, ẹ kú ètò.
Ó dáa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ là kíyàn. Ṣé rí tí àwọn tí èsè tilẹ̀ tí wọ́n bá fẹ́ kíyàn, kíkí wọn máa ń yàtọ̀. Ètò olórí burúkú bá fẹ́ kíyàn yàtọ̀, tó lórí bá fẹ́ kíyàn yàtọ̀. Ẹ̀ ń gbé kí olóríire náà kíyàn. Ẹ̀yin tèmi nílé nílé, ẹ kú ọdún tuntun, ó máa ga jù lónìí. Abi Mega Plus, Abi Mega Plus. Ìyá àti bàbá ò sọ yín ní Abi Mega Plus. Orúkọ tí a pè yín torí mo wà mẹ́gbàá tí wọ́n ń sèkó mọ̀ yín jò ní ẹ wé gèlè wáyé ọlọ́gẹ́lẹ̀ mọ̀ kó ṣojú mi, ẹ wé gèlè wáyé, ẹ sì lo kinní tí ń dán lọ́rùn.
Èmi náà rí pé iná tó ń tàn lórí yín yẹn kò tọ̀ níjọ́ tẹ́ jáde.
Nígbà tí mo jáde.
Nígbà tẹ́ jáde.
Ẹ̀yin wà ń bẹ̀, ẹ̀yin mọ̀ tán gan o. Kí ni kan tó ṣokùnfà Abi Mega Plus gangan, torí Abọ́sẹ̀dé Ògúnbíyì ní tí ẹ pè lórúkọ yẹn?
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan. Nítorí ìlú ibi tá a wà lókè lọ́hùn, Abímbọ́lá Abọ́sẹ̀dé kò easy fún wọn láti pè. So àwa fi sí acronyms, òun lè fi rí Abi yẹn. Bó ṣe wá rí mega tó wà nínú ẹ̀ yẹn, Ọlọ́run náà ń pè ní the Almighty. Wọ́n máa ní nǹkan mega, nǹkan tó tóbi, Ọlọ́run tó tóbi, tó tóbi táyé ò gbà, tó tún fàpò tí ayé ṣàpò. Ṣé wá rí plus inú ẹ̀, òun ni cross, the sign of the cross, which is my pure message, all about Jesus going on the cross.
All about Jesus.
Going all the way to the cross for us.
Oh my God.
The reason for the Christmas.
Reason for the Christmas. Òyìnbó ẹ̀ ga jù. Ẹ pé mi gan fọgbọ́n sọ òyìnbó lónìí tó mo wọ polo. Bó ti yẹ pé ṣe ni wọ́n fún mi mo wọ̀. Hallelujah. Ó ga jù. Abi Mega Plus. Orúkọ yóò wà ní bàjẹ́ agbára Ọlọ́run. Ìrìn àjò yín nínú ilé orin. Ṣùgbọ́n kí n tó wọ ibẹ̀ yẹn lọ, ẹ sọ nǹkan kan, ẹ ní pé gẹ́gẹ́ bí àwa tá a wà lókè lọ́hùn, ṣé òkè èrè olẹ́yìn wà ní àbókè àjàǹtẹ̀, àbókè ẹ̀rìnmọ̀, àbórí òkè gbógunmi, àbókè agbára lọ́dọ̀ bàbá Aṣèdowó lọ́hùn?
London lèmi base sí, ìyẹn ní United Kingdom.
A ò lẹ́gbẹ̀ẹ́ ilé wa.
Ẹ lójú irin níbi Mushin yẹn.
Ẹ mọ òkè kòtò London, òkè kòtò táwọn lásán máa ń dó sí báyìí, tẹ́pẹ́ téèyàn bá dúró pẹ́ níbi ojú irin.
Òun mò ń sọ níbi ojú irin tó wà ní Mushin yẹn.
Kí lẹ́yìn Kí lẹ́yìn ń gbé lọ London?
lọ́nà Brixton. Kẹ̀kẹ́ napep la máa wọ̀.
Kẹ̀kẹ́ náà mo ti wo kọ́lọ̀ aṣọ yín náà. Téèyàn báyìí lè wọ irú eléyìí wá sí orí ètò fún ti special Christmas edition, ẹ ti mọ̀ pé márúwá làwọn ń wọ̀ lọ London. Ẹ má dáhùn lóhùn. Èmi tèmi ẹ̀ méjì tí mo lọ London, ojú àlá ni. Ọlọ́run bó sì jẹ́ oṣù lójú ayé, Ọlọ́run bó ṣàánú wa. Ó dà bẹ́ẹ̀, ẹ já ti bi ibi ká mú ìrìn àjò yín nínú iṣẹ́ orin yìí àti rí pé orin ẹ̀mí lẹ́ǹkan tó rẹ́ pé cross is your message. Ìyẹn ni pé ẹ̀ ń kọrin gbé ìrìnrere Ọlọ́run ga, Jésù ga, àbí fi ń kéde ìrìnrere. Ẹ̀yìn báwo wá ní ìrìn àjò yín nínú iṣẹ́ orin ẹ̀mí ní kíkọ?
It's been a long time. Ó ti pẹ́ tá a ti wà nínú iṣẹ́ orin yìí láti kékeré. Ṣùgbọ́n a mú professionally in 2007.
Lẹ́ẹ̀lẹ́ ń bí.
Ẹ ńlẹ̀lẹ̀ ń bẹ̀.
Lẹ́ẹ̀lẹ́ ń bí.
Kò tí ì pẹ́ náà, kò tí ì 8 náà.
Bí ọdún bíi 8 kan. Bí ọdún bíi 8.
Ṣùgbọ́n ọmọ ọdún 8 gbọ́dọ̀ ti máa rìn báyìí.
Èmi ti ẹ̀ pàdé ọmọ ọdún 8 kan, wọ́n fẹ́ contest fún Lagos State Governor. Olójú àlá náà ni òkè tí sojú ayé ẹ mọ́ bẹ̀rù o, kí sojú ayé, ojú àlá náà sí ní o. Láàrin ọdún 8, àwọn bíi mélòó ló ti wá bá dé báyìí?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Dúpẹ́.
So far, a ti release album méjì. Ìkíní sọ pé New Praise, orin tuntun.
Orin tuntun tẹ́ máa kọ fún wa lórí ètò lónìí fún Kérésìmesì edition.
Èmi náà múra wá ní ẹyẹ ṣe ṣe ní sùn, ẹ jẹ́ ká tẹ̀.
Yẹ́lò lẹ́tí wọ́n máa rúwa lọ London.
Kẹ̀kẹ́ napep.
Ó wọ márúwá, ìwọ lọ́wọ́ márúwá lọ London, mo fúnra sí ọ.
Orí kejì, Òun la pè ní dependable father, Ọlọ́run tó tó faratì, tó tó Gbẹ́kẹ̀lé.
Àwọn tó tó gbẹ́kẹ̀lé.
Òun ló jẹ́ pé a sọ̀rọ̀ ò ṣe bẹ́ẹ̀, ò ṣe bẹ́ẹ̀.
Ẹ má já wulẹ̀ rìn jù nínú orin tuntun yẹn. Ó ní akọni tuntun sí Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró. Ẹ bá yín bí tinú orin tuntun yẹn, èmi kàn fẹ́ jó, ẹ ń fẹ́ jó.
Ṣé wá ní gbogbo ẹ̀yin sẹ́ ń gbọ́ wa nílé? Ṣé bí December ṣe ń pàkẹ́ ẹrù ẹ̀ lọ, tá bá ti ń wọ ọdún tuntun, orin tá fẹ́ máa fi sẹ́nu, tá fẹ́ fi máa yin bàbá, tá fẹ́ fi máa sọ àsọtẹ́lẹ̀ rere sínú ayé wa la fẹ́ kọ yìí. Ṣé bàbá mi gbórin yẹn?
Máa gbé no, ẹ sọ pé Àtàbàtúbú, ẹ gbẹrin ọdẹ àbẹ́ẹ̀ ní gbẹrin ọdẹ.
Ok.
Ó gba wa tá à ń pẹ ẹran, tá à ń fẹ́ràn wá fún Jésù, tá à ń pe orin jíìn rere, orin àwa là ń
Mo lérò pé onílù náà gan ti ready bẹ́ẹ̀.
Ṣàwà a ṣì ń bọ̀ ń bẹ̀ yẹn, a ṣì ń bọ̀ ń bẹ̀ yẹn for real.
Àìríṣẹ́ṣe, àìlówó lọ́wọ́, àìríṣẹ́ṣe, àìlówó lọ́wọ́, gbogbo játijàti ìyẹn ti bá December lọ. Ọdún tuntun yìí o, máa lówó lọ́wọ́, máa bímọ lé mọ́, máa kọ́lé mọ́lé, máa tún ralẹ̀ mọ́lẹ̀ o, máa ṣohun rere lójú aláròpin. Ṣé gbọ́n tó ti ròyìn pin yẹn nínú ọdún tuntun tá a fẹ́ bọ́ sí yìí, wàá dẹ̀ kọrin tuntun sọ́lọ́hun.
Àmín. Abọ́sẹ̀dé Ògúnbíyì, Abi Mega Plus. Ẹ mọ tó dùn mí gbogbo ní tẹ̀sí látàárọ̀.
Kí ni?
Ẹ má tẹ̀lé òwe Yorùbá tó pa àpè mẹ́rin ní làgbẹ́tẹ̀ méjì. Kẹ́ má ti mọ̀ pé àwa méjìlá dúró tá a gbàrú dán bí. Ẹ wá ń kọ èmi ara wọn tọ èmi tí mo gbé yín wá sórí Ọlọ́run. Ẹ wọ́n sọ pé Àtàbàtúbú, ìwọ náà lówó lọ́wọ́.
Ó yẹ ẹ̀yin náà máa sọ pé, ẹ̀yin náà máa sọ pé ó ṣe mí lógo.
Ó ṣe mí lógo.
Ẹ tẹ̀jẹ̀ àkọ́kọ́ dúpẹ́ náà kàṣẹ kọ́kọ́ sọ pé ó ṣe.
Ó yá ẹja dùwẹ̀ ní ìyàtọ̀, èmi kan fẹ́ jó, mi fẹ́ jó, mi fẹ́ jó, mi fẹ́ jó.
Ok, ó ti yá. Jésù ṣe mí lógo.
Jésù ṣe mí lógo.
Àní Jésù ṣe mí lógo. Jésù ṣe mí lógo. Ní month of January.
Jésù ṣe mí lógo.
February, March and April. Jésù ṣe mí lógo. May, June, July, bàbá.
Jésù ṣe mí lógo.
August, September, October, bàbá.
Jésù ṣe mí lógo.
November, December yìí.
Jésù ṣe mí lógo.
Àní Jésù ṣe mí lógo.
Jésù ṣe mí lógo.
Ìwọ tó wá tún retí ògo Ọlọ́run, wá gbàdúrà pé kọ́lọ́run kó bá àṣírí ẹ̀. Àṣírí ò dẹ̀ ní tú, àṣírí tèmi náà ò ní tú.
Àṣírí mi ò ní tú.
Àṣírí Orísun TV ò ní
Kò ní tú. Àṣírí yẹn Mega Plus, Mega Abi Mega Plus, àṣírí yín ò ní tú, àṣírí Ọláyínká Babátáyọ̀ ò ní tú, àṣírí Orísun tẹlifíṣàn ò ní tú, bẹ́ẹ̀ làṣírí gbogbo ojú tó ń wò wá níta ajọ́ ń fàyọ̀ ṣọdún yìí, àṣírí wọn ò ní tú. Ẹ jẹ́ sáré dókè lọ́nà, mò ń bọ̀, mi ò tí ì dé. One, two, three, let's go.